Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò tó láyé báyìí, ètò tí gbogbo ayé ń fẹ́, ètò Ẹyin Ló ń Di Àkùkọ, èyí tó jẹ́ wípé a fi wò wípé nígbà tó jẹ́ pé tọmọdé bá ṣubú, iwájú ni wọ́n máa ń wò, bágbà bá ṣubú, wọ́n á wo ẹ̀yìn. Ìdí nìyí tá a fi ń wo àwọn akọni wa tí wọ́n ti gbélé ayé ṣe gudugudu méje yàyà mẹ́fà fún àwọn ọmọ wa, kí àwọn náà kí wọ́n lè wo àwòkọ́ṣe rere àwọn aṣíwájú wa gbogbo nílẹ̀ káàárọ̀ òjìrì bí. Mo kí ẹ̀yin ọmọ yìí o, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run tó tún fún wa lọ́jọ́ lénìí. Lénìí, a máa sọ̀rọ̀ lórí bàbá wa Sir Herbert Macaulay. Ta ni mo pè é?
Sir Herbert Macaulay.
Bàbá wa Sir Herbert Macaulay ni wọ́n bí ní kọ́lọ́nì ìlú Èkó, ìyẹn ní ọdún 1864. Kọ́lọ́nì ìlú Èkó ni wọ́n ti bí wọn ní ọdún 1864. Wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ àjàjàgbara, torí pé paramọ́lẹ̀ wọn kọ̀rọ̀ wọ̀ sí, wọn ò gbàgbẹ̀rẹ́ fún ìjọba àwọn òyìnbó aláwọ̀ funfun tó jẹ́ ìjọba amúnisìn tí wọ́n ń darí àkóso ìjọba ilẹ̀ wa nígbà yẹn. Orúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́ ni Sir Herbert Ọláyínká Badmus Macaulay. Bàbá wa Sir Albert Ọláyínká Badmus Macaulay, wọ́n jẹ́ ẹnìkan tó ní ìgboyà púpọ̀ púpọ̀. Wọ́n jẹ́ akíkanjú, wọn ò gbàgbẹ̀rẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Wọ́n sì rí wípé gbogbo àṣejù bàbá àṣetẹ́ ìgbésẹ̀ tí àwọn òyìnbó aláwọ̀ funfun ń gbé, wọn ò jẹ́ kí wọ́n kọjá àyè wọn, wọn ò jẹ́ kí wọ́n kọjá àyè wọn ní ipa àkóso ìjọba nílùú Èkó ń bí, nílẹ̀ káàárọ̀ òjíire bí. Bàbá wa wọ́n jẹ́ ẹnìkan tó kàwé ní iléèwé CMS Grammar School nílùú Èkó. Iléèwé tí wọ́n lọ nìyẹn kó tó di pé wọ́n lọ sí òkè òkun, tí wọ́n sì lọ kàwé ní British Royal Institute of Architects. Ìgbà tí wọ́n padà wálé, bàbá wa jẹ́ gbajúgbajà nítorí pé amójú ẹ̀rọ ni wọ́n. Kí ni mo wí o?
Amójú ẹ̀rọ ni wọ́n.
Ọ̀gá àgbà òṣìṣẹ́ amójú ẹ̀rọ ni wọ́n.
Ọ̀gá àgbà amójú ẹ̀rọ ni wọ́n.
Bákan náà ni wọ́n jẹ́ akọ̀ròyìn.
Bákan náà ni wọ́n jẹ́ akọ̀ròyìn.
Bákan náà ni wọ́n tún jẹ́ ògbóǹtarìgì òǹkọrin. Wọ́n ń kọrin, orin kíkọ, wọ́n tún mú yẹn náà ní ọ̀kúndùndùn. Olóṣèlú ni wọ́n o. Olóṣèlú bàbá wa Sir Herbert Macaulay, wọ́n gbóúnjẹ fẹ́gbẹ́, wọ́n gbàgbọ́ ẹ̀ padà bọ̀ wá sílé. Wọ́n gbìyànjú gan nípa kíká àwọn òyìnbó aláwọ̀ funfun lọ́wọ́ kò nígbà tí wọ́n kalẹ̀ ń ṣèyí tó wù wọ́n, pàápàá jùlọ nígbà tí wọ́n kalẹ̀ ń gba ilẹ̀ ìlú Èkó, wọ́n kàn ń gbà fún ìṣàkóso ìjọba ara wọn bí ó ṣe wù wọ́n. Bàbá wa Sir Herbert Macaulay, wọ́n wà pẹ̀lú ìgbìmọ̀ tẹ̀kótó tó mójútó àkóso ìlú Èkó. Wọ́n sì dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn kábíyèsí Elékòó ti ìlú Èkó, Ọba Dòsùnmú, láti rí i wípé wọn ò rí àwọn baba ńlá wa jẹ nílùú Èkó. Bàbá wa Sir Herbert Ọláyínká Badmus Macaulay, ọ̀yá, ẹ pàtẹ́wọ́ fún wọn o.
Veleta.
Time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Bọ́mọdé bá mọwọ́ wẹ̀, yóò bágbà jẹun.
Olóṣèlú ni wọ́n, gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú. Àwọn ni wọ́n dá ẹgbẹ́ NCNC sílẹ̀. Kò sì sí ohun méjì tí ẹgbẹ́ NCNC yìí wà fún ju wípé wọ́n fi ń lépa ọ̀rọ̀ òmìnira fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Nítorí náà, aṣíwájú ni wọ́n jẹ́ nípa sísakitiyan kí orílẹ̀-èdè wa Nàìjíríà kó lè gba òmìnira. Àwọn ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbé ìwé ìròyìn ojoojúmọ́ jáde nílùú Èkó, ìwé ìròyìn ojoojúmọ́ tá a mọ̀ sí The Lagos Daily Newspaper, The Lagos Daily Newspaper. Torí náà, bàbá wa wọ́n sa ipá wọn púpọ̀ púpọ̀. Wọ́n wá dá ẹgbẹ́ kan sílẹ̀. Ẹgbẹ́ yẹn ni à ń pè ní Nigeria National Democratic Party, ẹgbẹ́ NNDP. Kí ni mo wí o?
NNDP.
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 Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ojúṣe wọn dójú àmì pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tí wọ́n dá sílẹ̀ yìí, nítorí pé nílé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ń bí, nígbà tí wọ́n dìbò ní ọdún 1923, àwọn ni wọ́n pọ̀ jù, ọmọlẹ́gbìmọ̀ asòfin wọn ló pọ̀ jù. Bákan náà ni wọ́n tún dìbò ní ọdún 1928, àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin wọn náà ni wọ́n tún pọ̀ jù. Bẹ́ẹ̀ ni wọ́n tún dìbò ní ọdún 1933, àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin wọn náà ló tún pọ̀ jù. Ọ̀yá, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Wọ́n jẹ́ amójú ẹ̀rọ, wọ́n ṣiṣẹ́ lọ́dà ìjọba kó tó di pé wọ́n wá dá dúró, wọ́n dá iléeṣẹ́ tiwọn náà sílẹ̀. Wọ́n pawọ́pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ tẹ̀kótó àwọn ìjòyè ìlú Èkó, àwọn ìjòyè onífìlà funfun. Kí ni mo wí o?
Àwọn ìjòyè onífìlà funfun.
Àwọn ìjòyè onífìlà funfun.
Àwọn ìjòyè onífìlà funfun.
Láti gbárùkù ti kábíyèsí aláyélúwà ọba Dòsùnmú tó jẹ́ Elékòó ti ìlú Èkó nígbà yẹn lọ́hùn. Bàbá wa Sir Herbert Macaulay la tún mọ̀ sí Ejò ń gbòòrò. Kí ni mo wí o?
Ejò ń gbòòrò.
Wọ́n pè wọ́n bẹ́ẹ̀ nítorí kíni? Nítorí ìgboyà wọn, nítorí pé wọn ò kì í jẹ́ kí ìwọ̀sí tàbí ẹ̀gbin kan kó ta mọ́ àwọn bàbá wa nílùú Èkó. Wọ́n kọ ìrẹ́jẹ, àwọn ni wọ́n kọ ìrẹ́jẹ fún àwọn bàbá wa nílùú Èkó ní ayé ọjọ́ òun lọ́hùn. Ọ̀yá, ẹ pàtẹ́wọ́ fún bàbá wa o.
Veleta. It's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta.
Moment with the goodness of Veleta Sparkling Fruit Drink, available in 75 cl and 37.5 cl bottles, and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Bọ́mọdé bá mọwọ́ wẹ̀, yóò bágbà jẹun.
Ọmọ Yorùbá àtàtà ni mí, èmi kò jẹ́ fọwọ́ òsì júwe ilé bàbá mi. Bọ́mọ Yorùbá bá fi èdè Yorùbá sílẹ̀ tó ń gbé èdè mìíràn lárugẹ, ó sọ apá ìyà kọ́ nìyẹn. Èèrà kì í tijú à ń yẹ̀nà, bẹ́ẹ̀ ni ẹyẹ aláǹpàǹdẹ̀dẹ̀ kì í tijú à ń fò kiri. Èdè àwọn afọ́jú ni èdè Yorùbá. Èdè Yorùbá kì í ṣèdèkédè. Èdè Yorùbá kì í ṣèdè àwọn ẹranko. Èdè Yorùbá kì í ṣe vernacular. Mo ṣèlérí láti máa sọ níbi gbogbo àti nígbà gbogbo. Yorùbá dùn lédè, Yorùbá dùn láṣà, Yorùbá dùn oyinmọmọ.
Bọ́mọdé bá mọwọ́ wẹ̀, yóò bágbà jẹun.
Ní báyìí, a ó pe màmá wa Abọ́sẹ̀dé aya Àjàlá láti béèrè ìbéèrè kan tàbí méjì lọ́wọ́ yín nípa bàbá wa Sir Herbert Ọláyínká Badmus Macaulay. Ọ̀yá, ẹ pàtẹ́wọ́ fún wọn o.
Ẹ̀yin akẹ́kọ̀ọ́, mo kí yín lẹ́ẹ̀kan sí o. Ṣé dáadáa lẹ wà? Bẹ́ẹ̀ni. Ta ló lè sọ fún wa orúkọ ẹni tí bàbá wa sọ̀rọ̀ tán lé lórí ńsìn? Ta ló lè sọ orúkọ wọn fún wa? Oya.
Albert. Sir Herbert Macaulay.
Sir Herbert Macaulay. Ta ló lè sọ orúkọ wọn fún wa lẹ́kùnrẹ́rẹ́? Ta ló fẹ́ gbìyànjú?
Good.
Ó gbìyànjú.
Sir Herbert Macaulay.
Ẹ pàtẹ́wọ́ fún un. Orúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́ ni Sir Herbert Ọláyínká Badmus Macaulay. Now, ìbéèrè kínní, ọdún wo ni a bí bàbá wa Sir Herbert Macaulay?
Ọdún 1864.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ọdún 1864. Bàbá wa jẹ́ kó yé wa wípé bàbá wa Herbert Macaulay yìí, wọ́n jẹ́ ẹni tí wọ́n jẹ́ akíkanjú ènìyàn. Wọ́n kọ ìwọ̀sí, wọ́n sì jẹ́ olóṣèlú. Now, mo fẹ́ kẹ́ ẹ sọ fún wa àwọn iṣẹ́ takuntakun tí bàbá wa gbé ṣe. Irú iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Wọ́n ṣiṣẹ́ lóríṣiríṣi.
Wọ́n ṣiṣẹ́ òǹkọrin.
Iṣẹ́ òǹkọrin, ẹ pàtẹ́wọ́ fún un. Ta ló tún lè sọ fún wa iṣẹ́ tí bàbá wa tún gbé ṣe?
Wọ́n ṣe amójú ẹ̀rọ.
Wọ́n ń ṣiṣẹ́ amójú ẹ̀rọ tí àwọn èdè Gẹ̀ẹ́sì ń pè ní engineer. Engineer, iṣẹ́ amójú ẹ̀rọ. Ta ló tún lè sọ fún wa iṣẹ́ takuntakun tí wọ́n tún ṣe?
Àwọn ni wọ́n kọ́kọ́ kọ first daily paper ní ìlú Èkó.
Àwọn ni wọ́n kọ́kọ́ kọ first daily newspaper ní ìlú Èkó. Ẹ pàtẹ́wọ́ fún un. Mo ti sọ lẹ́ẹ̀kan, bàbá wa náà ti ṣàlàyé fún wa irú èèyàn tí wọ́n jẹ́. Ta ló tún lè sọ fún wa ìwà wọn láwùjọ? Ìwà bàbá Sir Herbert Macaulay.
Wọ́n kọ ìwẹ̀sì.
Wọ́n kọ ìwọ̀sì. Yes.
Ìwọ̀sí.
Ẹ pàtẹ́wọ́ fún un.
Wọ́n tún jẹ́.
Ta ló tún lè sọ ìwà àwọn mìíràn fún wa?
Wọ́n jẹ́ akíkanjú.
Wọ́n jẹ́ akíkanjú. Ẹ pàtẹ́wọ́ fún un. Ó yẹ, ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Bá mọwọ́ wẹ̀ yóò bágbà jẹun.
Ẹ níbí ni a máa dẹ́nu dúró lẹ́nu ètò wa fún ti ọjọ́ òní. Ìyókù di níjọ́ 8 nígbà tá a tún máa sọ̀rọ̀ lórí akọni akíkanjú míì nílẹ̀ káàárọ̀ òjíire bí. Títí dìgbà náà, èmi Ọ̀mọ̀wé Oyèdòkun Awólérè ló ń dágbére fún wa yìí pé káfíńrè pàdé o láyọ̀.